Ẹ jẹ́ kí n máa kí wa níbi gbogbo tá a ti láǹfààní láti máa darapọ̀ mọ́ mi lórí ìkànnì ayélujára eléyìí tí í ṣe Olórí Ẹwà Adé TV pé a kú ìgbà yìí, a kú àkókò yìí o, a kú ìlú yìí. Ẹ wò ó, ohun gbogbo tí ọkàn wa ń fẹ́ ní dáadáa lọ́lọ́run ọba mi òkè yóò tún ṣe fún wa. Mo tún ti gbé e dé o lóní kẹ̀ǹbúyẹ̀rì ni, ìyẹn ìròyìn gbà gbà gbà. Ẹ̀rí bó ṣe dún, ó kànlẹ̀kùn wọlé lóní líle líle ni lákòókò yìí, nítorí pé àwọn ìròyìn tó tẹ̀lé mi wá sóde lénìí, àwọn ìròyìn tó jẹ́ pé àgbọ́sọgbánù ni. Kọ́lọ́hún ọba mi òkè kó ṣàánú gbogbo wa. Ẹ wò, ẹ jẹ́ máa ṣáwọn àlẹ̀kùn ìròyìn náà ní ọlọ́kan òjọ̀kan sí yín létí. Ẹ kúkú ti mọ̀ pé mi ò ní dá yín lágara. Queen Tóyìn Zainab Adéníjì náà lórúkọ mi láti ìkànnì Olórí Ẹwà Adé TV. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, ẹ̀yin náà ẹ máa bá mi pín, ẹ máa bá mi share rẹ̀. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ìròyìn eléyìí tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú lórílẹ̀‐èdè wa Nàìjíríà, níbi tí mo ti rí ìròyìn eléyìí tó ń sọ̀rọ̀ nípa igbákejì ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà nígbà kan rí, tó sì tún jẹ́ olùdíje sí ipò ààrẹ lọ́wọ́lọ́wọ́ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP, ìyẹn Àtíkù Abubakar. Òun ló mà ti sọ̀rọ̀ sókè fún ẹnì kejì rẹ̀ tó jẹ́ akẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ ń díje dupò ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn Bọ́lá Ahmed Tinubu. Àtíkù Abubakar ló máa ń sọ fún Tinubu, ó ní mo rí i pé o nílò ìtọ́jú tó péye, kó o tètè lọ rèé mójútó ara rẹ̀, nítorí kò sí nǹkan kan tó o ní í ṣe pẹ̀lú ètò ìdìbò sí ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tó ń bọ̀ níwájú, eléyìí tó máa wáyé ní ọjọ́ 25 oṣù kejì ọdún tá a wà yìí. Àtíkù Abubakar, ìyẹn olùdíje sí ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP, ló ń sọ fún Tinubu bẹ́ẹ̀, ìyẹn olùdíje akẹgbẹ́ rẹ̀ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC pé lọ́ọ̀rẹ́ tọ́jú ara rẹ o, o nílò àlàáfíà tó péye. Ìròyìn abàmì pẹ̀lú ìṣẹ̀lẹ̀ abàmì eléyìí tó ṣẹlẹ̀ ní ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn ní alẹ́ ọjọ́ Jímọ̀ eléyìí tá a wà yìí, òun mà ní ìròyìn àgbọ́sọgbánú eléyìí tí mo mú wá, nígbà tí gbogbo àwọn olùgbé agbègbè kan eléyìí tí wọ́n ń pè ní Ṣómẹ́fun ní Ìjẹun Tuntun ní ìjọba ìbílẹ̀ Gúúsù Abẹ́òkúta tí wọ́n ń pariwo ìkúnlẹ̀ abiyamọ o, irú èèmọ̀ kí leléyìí lọ́dún tuntun, látàrí ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ àgbọ́sọgbánú eléyìí tó ṣẹlẹ̀ ní agbègbè ọ̀hún. Ọ̀dọ́kùnrin kan mà ní wọ́n pe orúkọ rẹ̀ ní Azeez Sanusi, eléyìí tí wọ́n ní ó yálégbé ní agbègbè náà, tí ó sì jẹ́ pé iṣẹ́ ọ̀kadà ṣíṣe òun ló yàn láàyò, ìyẹn kó máa fi ọ̀kadà gbèrò kiri. Wọ́n ní òun ló mà ti gbẹ̀mí ara rẹ̀ láti pàṣẹ wípé ó pokùnso sínú yàrá rẹ̀ tí àwọn àti àwọn tí wọ́n jọ ń gbélé tí wọn ò sì mọ̀ nípa rẹ̀. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló ṣẹlẹ̀ lágbègbè náà nígbà tí àwọn tí wọ́n gbé ní agbègbè náà tí wọ́n ṣàlàyé fún ikọ̀ oníròyìn wípé ìròyìn ọ̀hún kódà ó bani lẹ́rù gidi nígbà táwọn rí i, nítorí pé bíi wákàtí kan sẹ́yìn kó tóó di pé ọmọkùnrin náà lọ ṣekú pa ara rẹ̀ tó gbẹ̀mí lẹ́nu ara rẹ̀ tó pokùnso sínú yàrá rẹ̀, òun ni wọ́n rí ọmọkùnrin náà eléyìí tó wọlé tí ò sì bá ẹnikẹ́ni sọ̀rọ̀, bóyá ọ̀rẹ́ ni tàbí ojúlùmọ̀, kó tiẹ̀ sọ fún un nípa ìlàkọjá rẹ̀ kó tóó di pé olóògbé náà Azeez Sanusi ó lọ gbẹ̀mí ara rẹ̀ sínú ilé. Azeez Sanusi ni wọ́n ló ní ìyàwó sì bí ọmọ, ṣùgbọ́n títí di ìgbà tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, òun àtìyàwó àtọmọ rẹ̀ ò jọ gbé kí ìṣẹ̀lẹ̀ abàmì yìí kó tóó ṣẹlẹ̀. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti tẹ ọkọ àtìyàwó kan tó jẹ́ pé iṣẹ́ olè, ìjínigbé àti ìpànìyàn làwọn yàn láàyò, Taiwo àti Salewa Àjàlọ́run. Aya rẹ̀ ní ọwọ́ ikọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti tẹ̀ látàrí ìjínigbé àti ìpakúpa eléyìí tí wọ́n pa arábìnrin ẹni ọdún 26, 26 years kan, eléyìí tí wọ́n sì ní ó lọ́mọ méjì sáyé. Nígbà tí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn tó ń sọ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún, ó ní àwọn tọkọtaya ọ̀hún ní ọwọ́ tẹ̀ pẹ̀lú àwọn afurasí mẹ́fà mìíràn tí wọ́n pe orúkọ tiwọn ní Lukman Ọládélé, Káyọ̀dé Ibrahim, Bello Hakeem, Alebiosu Adébáyọ̀, Fatai Rasheed àti Fatai Jimoh. Àwọn ni wọ́n pe àwọn mẹ́fẹ̀ẹ̀fà ọ̀hún tí wọ́n sì ní pẹ̀lú àwọn àti tọkọtaya ọ̀daràn náà wọ́n ti wà lákọlò àwọn ọlọ́pàá.